Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, according to the time tí mo bá bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo ṣe sàlámù àlékún. Ẹ jọ, ṣáwa náà ti get ready? Because 24, 48 hours ní báyìí, 48 hours. Are we all ready? Are we all set? Ṣé gbogbo wa láti set, láti prepare? Ọ̀rọ̀ tó wà nílẹ̀, ṣá ti get ready àti gbáradì? Ṣé ti gbọ́ latest one, latest news lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ẹdó? Àwọn Fúlàní, wọ́n ti jáde tán finally báyìí sìn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, bẹ́ẹ̀ ṣe ń lórí ọ̀fẹ́ àti àǹfààní àti wo fídíò tẹ́ ń wò yìí, ẹ máa bá mi share. 48 hours ti ń rìndì lọ o. Gbogbo ìtókù, mi rò bó pé 28 hours tó dẹ́kù. Mi rò bó pé 28 hours. Tó bá pé 28 hours, kò lè ju 30 hours lọ́mọ tó kù báyìí. Ṣé everybody wá ti set? Ṣá ti ready? Ṣé gbogbo wa la ti gbáradì? Because a ti sọ kínní fún wa tipẹ́tipẹ́ wípé nǹkan kan làwọn people yìí máa fi kẹ́wọ́ tí wọ́n máa fi strike ní Nàìjíríà. A ti sọ fún wa tipẹ́tipẹ́ wípé nǹkan kan làwọn people yìí máa fi kẹ́wọ́, ibì kan ló máa gbà ṣẹlẹ̀, nǹkan kan ló máa bí nǹkan kan tó máa fi di bóòlù yá mi, tó máa fi di gòbe nílùú Nàìjíríà. Òun ló ti wá délẹ̀ báyìí sí. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ẹdó, kò sí ẹni tó máa láwọn ò gbọ́ sí, ṣùgbọ́n fáfàní èyí tẹ́ bá gbọ́, ẹgẹ́ sáré ṣe kíni kí sáré já yín sí kẹ́ wá gbọ́ báwọn Fúlàní ṣe sọ wípé 48 hours òun làwọn fún yín. Wọ́n wá sọ to the extent wípé even 48 hours yẹn gan kò tó bẹ́ẹ̀. Wọ́n ní kẹ́ máa rò ó. Hey! Wọ́n ní kẹ́ má rò ó wípé ó máa pé 48 hours. Ẹ máa gbọ́ báyìí, wọ́n ò sọ lédè wọn, wọ́n sọ ní English fún yín ni. Wọ́n sọ ní English wípé 48 hours táwọn fún federal government, wọ́n ní ẹ má fi ọkàn sí pé dá 48 hours ó máa pé. Wọ́n ní ẹ máa fọkàn sí few minutes, few seconds. Wọ́n ní kẹ́ máa fọkàn sí few minutes, few seconds. Ó lè má rò bóyá máa declare state of emergency, àwọn máa gbọ́, àwọn máa gbà. Ẹgọ́ tó bá wá dà bẹ́ẹ̀, ibo lèmi àti yín fẹ́ fojú sí? Báwo la ṣe fẹ́ ṣe? Ọ̀nà wo la fẹ́ gbé ọ̀rọ̀ tó wà lẹ́gbàá? This is emergency alert, emergency alert, because kò sí newspaper tó fẹ́ bá yín gbé, kò sí radio station tó fẹ́ bá yín gbé. Àwa ta lè já yín sí náà láti ṣe kíni, láti ń já yín sí. Àwa ta lè jẹ́ kẹ́ mọ̀ bó ṣe ń lọ, òun náà láti ṣe kíni, láti ń já yín sí. This is emergency alert. Few hours. Ẹ jẹ́ kí sáré ṣe kíni, kí sáré já àwọn èèyàn wá sí, because kì í ṣe gbogbo èèyàn, especially most of àwọn tó wà l'abroad, wọ́n máa lọ síbi iṣẹ́. Ẹlòmíì gan tó bá wà níbi iṣẹ́, earpod ló máa ń lò láti fi ṣe kíni, láti fi gbọ́ program. Ẹlòmíì ò lè lo earpod fi gbọ́ program so that wọ́n lè concentrate pẹ̀lú àwọn patients tó bá attend sí níbi iṣẹ́, so wọn ò mọ nǹkan tó ń lọ. Ẹlòmíì á máa béèrè pé kí ni latest update? Update tá a ti jùlẹ̀ láti oṣù kan ọjọ́ 3, ẹlòmíì ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ láfta oṣù kan ọjọ́ 3. So fún àǹfààní èyí tí ẹ gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ẹdó, ẹ̀yin tẹ́ gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ẹdó, ẹ jẹ́ sáré ṣe kí ni, kọ̀ǹpútà pípí kí sáré já wa sí, ká wá gbé latest update, kí wá bá yín fún fídíò yìí ní volume, ká wá gbọ́ nǹkan tí wọ́n sọ bẹ́ẹ̀. Èdè English lélẹ̀, kì í ṣèdè èdè Haúsá, kì í dẹ̀ ṣèdè kí ló tuntun ti pè mọ́là. Wọ́n pa àwọn Fúlàní 16, wọ́n dáná sun wọ́n. Wọ́n ní hunter ni wọ́n, ṣùgbọ́n àwọn ọmọ Edo State sọ wípé bandit ni wọ́n, because àwọn ló kọ́kọ́ release, and appearance shows the manner. Ìrínisí wọ́n sọ tẹni tó jẹ́ wípé àwọn eléyìí ò kì í ṣe hunter. Hunter bá tún wá sọ pé wọ́n ní hunter, wọ́n á jẹ́ hunter apani tó gbénu gbó. Wọ́n mú wọn, wọ́n dáná sun wọn. Àwọn Fúlàní yarí. Lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, aró òrókò aró rẹ̀ dìyẹ. According to latest video tí mo tún ní lọ́wọ́, tí màá jọ gbogbo ẹ̀ papọ̀ mọ́ fún wa kẹ́rí, wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní mi ò sí ní Kano, Canada mo wà o. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí sí tí fídíò ẹ̀ dẹ̀ wà, wọ́n ní àwọn Yorùbá, àwọn Fúlàní, wọ́n ti pa àwọn Christian ní Kano. Wọ́n ní mi ò sí ní Kano, mi ò sí ní Kano, ṣùgbọ́n mo rí fídíò, wọ́n send ẹ̀ sí wa. Máa play gbogbo ẹ̀ fún wa. Fídíò tí máa fún wa, evidences ó pọ̀ bàjẹ́, ká lè lọ gbáradì. Ṣáwa Yorùbá ti ready? Ṣá ti kó bàtà wa? Ṣá ti sọ ṣòkòtò wa? Abẹ́ ṣìkó sìrò àti bùbá?
Gbogbo ẹ̀yin màmá màmá onírú àti bùbá, ṣe ti wá bí dàrú àti bùbá yín sí? Ṣe ti gbáradì? Ó ti di gbàsìgbò woro sí woro. Àwa náà ti sọ fún yín tipẹ́tipẹ́. Àwa ti mọ̀ wípé ọjọ́ èní máa wáyé. A ti mọ̀ pé gbogbo ohun tó ń gbé síta wípé ó máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. Àwa ti mọ̀ pé ó máa ṣẹlẹ̀ la ṣe sọ wípé ẹ jẹ́ ká gba Yorùbá Nation kí ìran Yorùbá tètè dá dúró. Ẹ jẹ́ ká gba Yorùbá Nation kógun má bàa kó wa. Ẹ jẹ́ ká gba Yorùbá Nation kí ìyà má bàa jẹ wá, kí Fúlàní má bàa ṣe wá lọ́ṣẹ́. Ìdí tá a ṣe ń pariwo nìyẹn. Now, ìta bá lọ pápápá, wọ́n pa àwọn hunter gẹ́gẹ́ bí wọ́n ṣe pè wọ́n wípé hunter ni wọ́n, ṣùgbọ́n àwọn ọmọ onílùú sọ wípé àwọn ló kọ́kọ́ release weapon tó kọ́kọ́ face àwọn làwọn ṣe dáná sun wọ́n. Wọ́n sun wọ́n kegungun ni. Àwọn Fúlàní káàkiri sìn, wọ́n ti wá fárígá. Wọ́n làwọn ò ní gbà, àwọn ò ní gbà. Wọ́n làfi kí ìjọba tí ò lè bẹ́ẹ̀ yìí mú àwọn tó wọlé pa àwọn ẹbí títí yín. Nísìn, àwọn Fúlàní sọ wípé àfi kí ìjọba kó bá àwọn mú àwọn tí wọ́n dáná sun àwọn èèyàn. Wọ́n wá mú wọn, wọ́n mú wọn o. Àwọn fẹ́ kó àwọn ti Edo State, àwọn fẹ́ kọ́ wọn lẹ́kọ̀ọ́. And according to history, Edo no dey carry last. Ló bá di kíni gàgà o. According to the story, according to the history, Edo no dey fear, Edo no dey carry last. Kódà àwọn Fúlàní kóra wọn jọ báyìí, wọ́n halẹ̀ wípé sẹ́ẹ̀ ẹni láyà kó wá wọ̀, àwọn ò ní gbà, àwọn ò ní gbà, àfi táwọn bá jẹ̀lú ìwò. Àwọn Ẹdó kóra wọn jọ báyìí pé wọn bí yàrá yàrá ire lákọlá wà bí ìbọn. Ẹ̀yin Yorùbá, ibo lẹ́wà? Ẹwà ní party, ẹwọ́ ọ̀rọ̀ àti bùbá. That's good. Ara ẹ̀ náà lára ẹ̀ ṣòkòtò ọlọ́pàá. Ohun tó ṣẹlẹ̀ ní Edo State nìyẹn. Ẹ wá jẹ́ kí n máa yín fún fídíò yìí ní volume, kí n máa gbé wá pápápá, kájọ máa ṣe kíni, kájọ máa gbọ́. Bẹ́ẹ̀ bá wá ṣe ń gbọ́, ẹ jọ, ìwọ tó bá nífẹ̀ẹ́ ìrọ̀ ẹ̀, ẹ̀yin náà wo dédé yago ta wà yìí tí mo release fídíò yìí, ẹ jù sínú WhatsApp àwọn contact yín. Ẹ jẹ́ kí wọ́n jí, kí wọ́n bá níbẹ̀. Ẹ jẹ́ kí ilẹ̀ mọ́, kí gbogbo wọn bá níbẹ̀, kọ́ mọ̀ wípé ó ti di woro sí woro, ó ti di gbàsgbòs lóbi ṣeréṣeré kò bérédé, kí gbogbo àwọn èèyàn yìí lè lọ máa get ready, kí gbogbo everybody kọ́ lọ ṣe kí ni, kọ́ lọ wàtà láti kọ́ lọ múra. Fúlàní sọ pé wọ́n fún yín ní 48 hours. Wọ́n tún wá já yín sí ẹ̀mọ́ wípé Ọlọ́run nífẹ̀ẹ́ wa ni wípé ẹ má fọkàn sí 48 hours, ó lè down before then. Wọ́n jẹ́ kó yẹ yín pé state of emergency kò rọ̀rọ̀ tó wà lẹ́yìn. Àwọn fẹ́ tátọ́ sí president lọ́rùn ni, àwọn máa bá president mú nǹkan lẹ̀. I can't stop laughing. Ẹ bá ń gbójú ayọ̀ sókè, kẹ má lẹ́jọ́ wá pọ̀. Ẹ gbàgán, ó ti di woro sí woro. Ó yá, ẹ mọ̀ gbọ́.
Good morning, my fellow Nigerians. So, I have seen a lot of people complaining that justice for Deborah, justice for Deborah. So, if you haven't forgotten, the Southerners, Deborah was not killing.
Wọ́n tún mú ọ̀rọ̀ Deborah ṣẹ́ máa tìgbà tọ́rọ̀ Deborah ti ṣẹlẹ̀, wọ́n tún mú mọ́rọ̀ Edo yìí. Ẹ máa gbọ́.
Because she abused the holy prophet, our prophet, our beloved prophet, Prophet Muhammad sallallahu alaihi wasallam. Have you ever seen any northerner abusing Jesus? No. There is no any northerner that has abused Jesus. No, it has never happened. But those stupid Christians among you, the stupid among you, the dumbest among you abuse the holy prophet, and you think that we will keep quiet and see? That is the law. Anybody that abuses our prophet, he or she will be killed. Because قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون. Don't forget. Go and find the meaning. We have never abused Jesus and we will never. Because let me tell you something that you don't know. In Islam, that is our religion. If you abuse Jesus, you are no more a Muslim. That is Prophet Isa alayhi salam, as we know him, not Jesus, but his name is Prophet Isa. Number one, the only difference between we and you people are, we only believe that Jesus is a prophet, is a messenger sent from Allah, that is the God, the creator of all creators. You consider a human being as a God. Imagine. He is a prophet and a messenger. Don't forget that. Let me tell you something. If these actions are not taken against these 16 northerners that are killed in Edo, anything that follows to your people here in the north, you are the people that cause it. Mr. President, President Bola Tinubu, this is a message direct to you. And His Excellency, the Governor of Edo State, Mr. Monday, This is also a message directly to you. You know, you have many of your people in the north, more especially Borno State, Kano State, Jos, Kaduna, Jigawa, not Jigawa, but I think around Adamawa people. So there are many Christians there. We won't consider whether you are from Edo, whether if you are from Cote d'Ivoire. Definitely, if you are a Southerner, the thing that will follow are caused by you people. That is you and President Tinubu. Mr. Monday, actions must be taken within these 48 hours. Because we will do this thing when it is very harsh, because we won't allow our heart to have patience. Let it be the last warning. 48 hours is enough. 48 hours is enough. Time is not against you. Time is against us. Mr. President, you only have few minutes. Few minutes, not even hours, minutes. Fetch out those people that they saw. Because if actions are not taken, you have your people here.
Minutes.
Then we'll do same to them. Thank you.
Ṣẹgbọ́n tó sọ, ó láwọn èèyàn yín wà ní Jigawa, wọ́n wà ní Kano, wọ́n wà ní Borno. Ó dárúkọ gbogbo ìlú wọn. Ó ní wọ́n ti rógo, àwọn fún yín ní 48 hours. Ó tún wá ránṣẹ́ sí His Excellency Governor Monday of Edo State. Ó ní kó máa gbọ́ o, àwọn fún wọn ní 48 hours. Ó ní dá 48 hours gan kó má fọkàn sí, few hours, few minutes ló kù. Ó ní few minutes, tó túmọ̀ sí wípé ẹ kò lè dédé sùn kẹ́ jí báyìí kẹ́ gbọ́ pé ó ti di gòbe ní ìlú Nàìjíríà. Ẹ̀yin tẹ́ bá ní èèyàn sí àwọn ìlú wọ̀nyí, a ti máa ń sọ tipẹ́tipẹ́, ó dà ipò tí wọ́n ń di òtítọ́ báyìí. Ìkìlọ̀ tá ti máa ń ṣe fún yín, ìkéde pàtàkì tá ti máa ń fún yín tipẹ́tipẹ́ pé ẹ̀yin tẹ́ wà ní ọ̀dọ̀ àwọn people yẹn, darí wálé. Òun ló ṣe dùnwó ẹ̀mí yìí fún bàbá ìmáàmù tó lọ gba award lọ́dọ̀ wọn, àwọn tí wọn ò fi ojú re wò yín, àwọn tí wọn ò nífẹ̀ẹ́ yín. Ẹ gbọ́rú statement tí máì tó ọ̀tà. Ó ní tí action ò bá take within 48 hours, Mr President àti governor of Borno, governor of Edo, which is Mr Monday, ó ní ṣebí àwọn èèyàn yín, àwọn Christian, ó ní wọ́n wà ní gbogbo ọ̀dọ̀ àwọn. Ó ní anything, anything, ó ló lè má tó 48 hours. Ó ní next few minutes, tó túmọ̀ sí wípé ó lè jẹ́ bí tẹ́ bá ti wo fídíò ìgan lọ́wọ́ rẹ́rẹ́ ti ru, because according to nǹkan tèmi gbọ́ kí n tó wá bọ́ta ṣe fídíò yìí sèdè wípé wọ́n ti ń ṣe àwọn Christian ní ọṣẹ́ ní Kano. I don't know how true is it, but they send the video to me wípé this is the recent situation in Kano. Wọ́n ní this is the recent situation, recent report, situation in Kano. Bọ́n ṣe send the video yẹn sí mi nìyẹn, and I can see the way our people were running, tó dẹ̀ fi ìbọn lé wọn, wọ́n fi ìbọn lé wọn gidi. Now, ẹ jẹ́ ká padà sí Borno State. Ẹ jẹ́ kí n tún sáré gbé fídíò kan sí wa, kẹ́ tún sáré wo tó ṣẹlẹ̀, kẹ́ wá wo bí àwọn Fúlàní yẹn, bí wọ́n ṣe fara kí, bí wọ́n ṣe fara ya wípé sẹ́ẹ̀ kò sọ̀rọ̀, àwọn ò ní gbọ́, àwọn ò ní gbà, àfi káwọn ṣe kíni, káwọn jẹ Edo State run. Wọ́n láfi káwọn jẹ́. Láti ìgbà tí wọ́n ti ń pa ìmọ̀ Yorùbá, àfi kí gbogbo àwọn ọmọ Yorùbá kí wọ́n tún jáde with weapons in their hand. Kò sí kékeré weapons, weapons ni weapons ń jẹ́. Wọ́n bọ́ síta lógúnlógún, wọ́n bọ́ síta lógúnlógún, including àwọn ọmọ kéékèèké, teenagers, including teenagers owning weapon in Borno State, broad day time, broad day time, láti wá fi ẹ̀hónú hàn wípé àwọn ò ní gbọ́, àwọn ò ní gbà fún àwọn èèyàn tí wọ́n pa. Ìjẹ́ ẹ lè ṣerú ẹ̀ ní ilẹ̀ Yorùbá? Ṣe lè káyé population of ọmọ Yorùbá tí Fúlàní ti pa nínú oṣù tá a lò tán yìí? Ọwọ́ apájọ́ 16 16, wọ́n ti ní kí gbogbo ìlú máa múra sí war, kẹ́ máa prepare ara yín sílẹ̀. Ó ti di gbàs gbòs gbòs gbàs, ogun ti dé. Wọ́n ti láwọn èèyàn yín tó wà ní gbogbo territory àwọn, wọn ti rógo. Ẹ̀yin náà ní territory yín, wọ́n lẹ́ẹ̀ní sùn. Ẹ jẹ́ kí n sáré tún ṣe kíni, kí n tún sáré fi fídíò eléyìí sí fún wa, Ká tún fi backup ẹ̀. Ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa pín, ẹ má jẹ́ ká fọwọ́ lẹ́wọ́. Bá ṣe ń pariwo láti ìgbà yìí nìyẹn. Ẹ máa pariwo, wọ́n á máa pariwo share, share, share. Ṣèbí fún ìṣerere ìran wa ni. Share, share, share láti lè protect àwọn èèyàn wa ni. Share, share, share kó má bàa kó ìran Yorùbá lẹ́rú ni. Share, share, share kí ìran Yorùbá lè jáwé olúborí. Òun ló fa share, share, share lọ́dọ̀ Lady K. Kì í ṣe torí owó. Tí n bá ṣe torí owó ni, they have offered me a lot of owó ńláńlá, I will have collected. Má ti dolówó, má ti wò pé okay, hours tí máa fi jòkó, tí máa fẹ̀ fún, tínú máa kọ́ mi yẹn, let me just collect this money kí n gbójú mi bẹ́ẹ̀. But because I'm not doing it because of money, I want to be one of the great warrior in my land. Yes, when they are talking of àwọn akíkanjú obìnrin, àwọn arógun má sárógun má ṣojo, àwọn tó dúró pé kí ìran wọn bọ́ lóko ẹrú, I want to be among them. That is why tí mo fi jẹ́ voice for the voiceless. Now look at this information. Newspaper wo ló máa bá yín gbé? Radio station wo ló máa gbé? Ibo lẹ ti fẹ́ gbọ́ eléyìí? And wọ́n ti release the video yìí sí is more than 10 hours. Tí ó bá ti tó 10 hours tó release the video tẹ wò yìí sí yìí, á ti lé ní 5 hours, jù bẹ́ẹ̀ lọ, more than 5 hours, because nígbà tó kọ́kọ́ jù sí mi, ojú èmi gan kọ́kọ́ pa kọ̀nàkọ́nà. Mo wò báyìí, mo kọ́kọ́ wò náà pé ibo la tuntun ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Mo ṣẹ̀ parí program kan ni nígbà tó ń ṣe pé wọ́n ní Lady K lọ ṣe program kú. Mo ṣe program débi pé mo dẹ̀ wá gbé program ní program, mo fi edit kó má bàa ṣe kíni, kó má bàa wọlé, ká awareness yẹn lè máa lọ. Tí bá ti rẹ́ni tó create awareness, I will make sure I bring it to my platform. Ẹ̀yin fans ti tèmi náà, ẹ̀ tún gbọ́ bó ṣe ń lọ. Mi ò fẹ́ ké tí àwọn fans mi di, mi ò fẹ́ ké tí àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tó wà lórí platform mi kó di sí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. That is why I'm doing all this. Now ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ tún bá mi wo eléyìí, kẹ́ wá bá mi share, ká wá sáré já wa sílẹ̀ náà, kẹ́ wo current situation in Edo State. Real ó lẹ́tíkẹ́, ó lẹ́tíkẹ́, ó lẹ́tíkẹ́ o. Owó ni.
Tura ta kai bango. Na rantse da Allah ba za mu yarda da irin wannan cin mutuncin da ake mana ba. Billahi allazi la ilaha illa huwa. Abin da ake mana a Edo State, ba za mu yafa wannan abin ba, wallahi Allah. Mu za ku ci amma tura ta kai bango. Na rantse da Allah ba za mu yarda da irin wannan cin mutuncin da ake mana ba. Billahi allazi la ilaha illa huwa. Abin da ake mana a Edo State, ba za mu yafa wannan abin ba, wallahi Allah. Mu za ku ci amma tura ta kai bango. Na rantse da Allah ba za mu yarda da irin wannan cin mutuncin da ake mana ba. Billahi allazi la ilaha illa huwa. Abin da aka yi mana a Edo State, ba za mu yafa wannan abin ba, wallahi Allah. Mu za ku ci amma tura ta kai bango. Na rantse da Allah ba za mu yarda da irin wannan cin mutuncin da ake mana ba. Billahi allazi la ilaha illa huwa. Abin da aka yi mana a Edo State, ba za mu yafa wannan abin ba, wallahi Allah. Mu za ku ci amma tura ta kai bango.
Ṣé ti gbọ́ báyìí? Tura ta kai bango, ọtún pé wàláì tàláì. Ẹ má gbàgbé pé tí Fúlàní bá ti pe bisimilaì, ó pààyàn nìyẹn. Wọ́n wá fi wàláì tàláì sí ohun tó bá mú Fúlàní tó sọ fún yín pé wàláì tàláì, mi ò ní gbọ́, mi ò ní gbà, kò ní gbọ́, kò ní gbà nìyẹn o. Ẹ wo bí wọ́n ṣe kó weapons dání. Ẹ wò wọ́n tọmọdó tọmọdó, tí sọdá sọdá, tàdátàdá, tí gbogbo ẹ̀ ni wọ́n ṣe kíni, ni wọ́n tún yáyá, ni wọ́n tún yáyà, ni wọ́n bọ́ síta. Ìjọba kan kò fi wọn ní tear gas o. Wọn ò lé wọlé rẹ́pọ̀ yá, ẹ gbórí wọlé, ẹ padà síbi tẹ́tí bọ̀ o. Kò sí anybody o. Kàkà bẹ́ẹ̀ ṣe ni Tinubu ń tọ̀ sára lásán rọ̀ọ̀kì o. Tinubu tọ̀ sára ni wípé kí governor of Edo State kó lọ máa wá àwọn tí wọ́n pa àwọn èèyàn síta. Àwọn elédè jẹ́ kó yé wọn wípé ẹ wá wọn síta, ẹ wá wọn síta, ẹ ti pa àwọn èèyàn wa. Àwọn tó pa wọ́n yẹn, tẹ́ bá wá wọn síta, máa pa wọ́n, a tún máa ṣe kíni, a tún máa fọbalẹ̀, a tún máa fọbalẹ̀. Tó dífá fún wípé lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo àwọn Fúlàní tí wọ́n ní ilé sí Edo State, ẹ mọ̀ pé kò síbi táwọn people wà tí wọn ò nílé. Ẹ wo population wọn nínú fídíò yìí ní Edo State nìkan, kì í dẹ́ ṣe gbogbo wọn lélẹ́yìí. Ẹ wo population, look at it. Iṣẹ́ kí ni gbogbo àwọn eléyìí ṣe ní Edo State? Ọjà kí ni wọ́n ń tà? Ọ́fíìsì wo ló ti ń ṣiṣẹ́? Supermarket wo ló ti ń ṣiṣẹ́? Iṣẹ́ ọwọ́ wo ni wọ́n ń ṣe? Factory mélòó ni wọ́n ti ń ṣiṣẹ́ ní Edo State? Kò sẹ́ni tó lè sọ. Ẹ wá wo bí wọ́n ṣe pọ̀ tó yẹ. Wọ́n ní ilé ní Edo State, gbogbo wọn pátápátá. Bí mo ṣe bá yín sọ̀rọ̀, fídíò wà bí o. Mi ò fẹ́ kí fídíò yìí gùn jù tó lẹ́yìn tẹ́ máa ní ẹjọ́ wa ti pọ̀ jù. Story là ń sọ, data yín là ń jẹ, àmọ̀jú ṣẹ́ṣe ẹ̀ lọ. The video is here. Fídíò wà ní ọwọ́ ti tèmi Lady K. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ yìí, àwọn Fúlàní ti ń tú ilé wọn.
Gbogbo ilé wọn tó wà ní Edo State, wọ́n ti ń demolish ẹ̀. Gbogbo property tó ní ní Edo State, wọ́n ti move gbogbo àwọn property wọn, wọ́n ti ń pack ẹ̀, tó túmọ̀ sí wípé àní gbọ́ àní gbà, kò sí ohun tẹ́ lè ṣe. Tí Fúlàní bá máa gbọ́, tó bá máa gbà ní, kò ní dé level tó dé. Àwọn tí wọ́n lókè náà ní máa fi ohùn ránṣẹ́. Wọn ò ní máa threat President Bola Ahmed Tinubu, wọn ò ní máa threat state governor, wọn ò ní máa move àwọn nǹkan wọn, kó máa kó yàwó, kó máa kó àwọn ẹbí wọn. Àwọn tó mọ̀ wípé wọn ò lè fèsì ogun, wọn ò lè ṣogun. Fúlàní tí ló ń dáàbò bo àwọn èèyàn ẹ̀, wọ́n ti ló ń kó àwọn èèyàn wọn pamọ́, wọ́n ti ń kó àwọn èèyàn wọn padà sílé for security purpose, nítorí wọ́n mọ̀ wípé tí wọ́n bá wà ní Ẹdó, wọn ò lè save. Gbogbo hours tó fún yìí, wọ́n fẹ́ fi prepare ara wọn tán ni, wọ́n fẹ́ fi protect àwọn èèyàn wọn ni, wọ́n fẹ́ fi move àwọn èèyàn wọn kúrò ní àkáwọ́ yín ni, níbi tí ọwọ́ yín máa ti tó wọn. Òun ni gbogbo hours tẹ̀rí táwọn people ìfún yín. Ṣèbẹ́ yìí Yorùbá lẹ́nu yóò kò ní gbogbo yóò lè wà ní one voice, one house, kẹjọ ṣèpàdé, kẹjọ fọ̀rọ̀ jómi tó rọrọ̀, kẹjọ mọ bẹ́ ṣe fẹ́ ṣe, tẹ fẹ́ protect ẹbí yín, tẹ fẹ́ protect ìran yín. But Fúlàní láti òkè wá títí dé ìsàlẹ̀, ẹnu wọn kò, wọ́n jọ ń ṣe ìpàdé. Tẹ bá lóye ẹ̀yin kan, ẹgbẹ́ra ẹ lọ bá àwọn bàbá Akíntóyè ṣe meeting. Wọn làwọn ò lè lọ́tọ́rọ́, àwọn ní leader. Gbogbo yín lẹ fẹ́ jolórí ní ilẹ̀ Yorùbá. Òun ló dífá fún Chief Imam Òdòbòdòbò, Mr Gigolo 419. Òun ló dífá fún òun náà. Olè ọ̀fọ̀ alọ́kọ́lóhun kígbe. Ìran Yorùbá wà nínú àforífojì ewu. Àwọn jàdú owó, wọn jàdúpò. Yàtọ̀ sí Chief Imam yín, Mr Gigolo, there is a lot of àgbàlagbà bẹ́ẹ̀ yẹn náà tó jẹ́ pé ohun tí wọ́n wà after, èyí tí ò ṣiṣẹ́ fún Fúlàní, iṣẹ́ ara ẹ̀ ló ń ṣe, ó fẹ́ jẹ́ leader. Gbogbo wọn ò lè jọ ṣe meeting káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, kó máa communicate lórí meeting, lórí phone, kó máa ṣe Zoom meeting, kí gbogbo wọn máa fọ̀rọ̀ jómi tó rọrọ̀ pé yá, ẹ sọ fún àwọn ọmọ yín tó wà lọ́dọ̀ títí yín bẹ̀yẹn kó ṣe báyìí, ẹ sọ fún àwọn ọmọ títí yín kó wà lọ́dọ̀ títí yín kó ṣe báyìí, kẹ́nu everybody dẹ̀ bò. Ẹnu Fúlàní bò ní gbogbo Nàìjíríà. Fúlàní lẹ́nu wọn bò jù. Ẹnu Yorùbá ò bò nítorí owó. Owó ti jẹ́ kẹ́nu Yorùbá kó fẹ́ẹ̀ bí gbà wàrà. Owó ti fẹ́ Yorùbá lẹ́nu. Àwọn Fúlàní fún yín ní 48 hours. Láàrin 48 hours, wọ́n ti move gbogbo property àwọn èèyàn wọn. Next video máa gbé wá. The video is here. Mi ò fẹ́ kó gùn jù nítorí mo sì máa polówó ọjà. Mo dẹ̀ sì fẹ́ gbé yín débẹ̀ tán, mo fẹ́ gbé yín débẹ̀ tán. Wọ́n move àwọn èèyàn wọn, wọ́n tún ilé wọn. Ìtọ́ kọ́lé gidi, ó move ẹrù ẹ̀ kúrò bẹ́ẹ̀, ó fi pàǹdùkú sílẹ̀. Ẹ̀yin Yorùbá lẹ máa ń kọ́lé gidi sílùú onílùú. Ẹ lè rí Fúlàní kó kọ́lé gidi, ilé tó mú yes sílùú onílùú. Kàkà bẹ́ẹ̀, yóò rent ẹ̀ ní. Ìjọ tó bá ti di bó ló yá mi, á move àwọn nǹkan tó bá wà important sí nínú ilé yẹn, á move it out, á dẹ̀ sọná sílé yẹn. Òun gan ló máa sọná sílé yẹn. Òun gangan fúnra rẹ̀ ló máa sọ iná sí ilé yẹn. Wọ́n ń kó gbogbo nǹkan wọn báyìí sí yìí. 48 hours tó ń sọ fún yín wípé ó lè má tó 48 hours, kó jẹ́ few hours yẹn. Láàrin that few hours, wọ́n á pera wọn yíkáyíká, wọ́n á gbára wọn láago. Ókè, àwọn èèyàn wa ti kúrò bí, wọ́n ti save, wọ́n ti ṣe. Ó yá, ẹ ṣáná sí loud. Wọ́n bá ṣáná sí loud, abádìbò lọ ìyá mi. Yóò bá bọ́lá fẹ́ gbà. We set? Are we ready? Are we set? Are we ready? Ṣé kìí ṣe pé ogun máa kó wa? Ṣé kìí ṣe wípé ohun tí a rà la fẹ́ sọ? Ṣé kìí ṣe wípé àwa ló máa fi kaskọ́ọ̀sì tàwọn Edo State? Ìbéèrè ni. Ṣé kìí ṣe pé wọ́n máa fi wá kaskọ́ọ̀sì? Ẹ wo bí bọ̀bọ̀ Fúlàní yẹn ṣe sọ̀rọ̀. First video tí mo play fún yín, bó ṣe sọ̀rọ̀ with boldness tí ó dẹ̀ sí ẹnikọ́ni tó máa mú. Tó bá jẹ́ èmi Lady K ni mo jòkó sílùú Nàìjíríà tí mo sọ gbogbo tí mo sọ, ìwà tí ní kọ́ lọ wá mi wá kí n tó kúrò Nàìjíríà pẹ̀lú tí mo sọ, tí mi ò sọ̀rọ̀ bó ṣe máa pààyàn, mi ò sọ̀rọ̀ bó ṣe máa bàlújẹ́, wọ́n máa fi DSS threat life mi. Sunday Igboho tí ò pààyàn, Sunday Igboho tí ò sọ wípé òun máa ṣáná sí loud, òun máa sọná sílùú, Sunday Igboho tí ò sọ wípé wà láìtẹ̀lẹ̀ òun ò ní gbòòwò nígbà àfi tóun bá pààyàn, ọmọ lè Sunday Igboho kúrò lù. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá máa fọwọ́ sí i. Nísìnyí táwọn Fúlàní fẹ́ ṣe yìí, àwọn Arẹwà, gbogbo àwọn leaders wọn pátápátá, including àwọn Miyetti Allah, wọ́n máa fọwọ́ sí i. Gbogbo wọn máa pẹ̀lú ẹni tó threaten President Bola Ahmed Tinubu báyìí. Ṣéṣe lẹni president yìí tọ̀ sára tẹ́lẹ̀ tí bàbá ò tọ̀ sára, ẹni bàbá yàgbẹ́ sára tẹ́lẹ̀, bàbá ò yàgbẹ́ sára. Lọ́wọ́lọ́wọ́ báyìí sí, bàbá ti ń làágùn, bàbá ṣẹ̀ṣẹ̀ wá ń làágùn ni. Àdúrà ní kẹ́mọ́ gbà kí ìyàwó gùn yẹn kó má padà wáyé sí gbé àtìtọ̀ fún bàbá, because ohun tó lè mú Tinubu tí wọ́n lè pa Fúlàní 16, tí Tinubu lè ránṣẹ́ sí governor of Edo State, Governor Monday, Wípé kó wá àwọn tó ń ṣiṣẹ́ yẹn síta. Tí Tinubu dẹ̀ gbọ́ wípé ní Ondo wọ́n lọ jẹ odidi community mẹ́rin. Àwọn yìí má ṣì ní fídíò lọ́wọ́. Mo mà ṣì ní fídíò àwọn tí wọ́n pa, mo mà ṣì ní fídíò àwọn tí wọ́n ṣà, mo mà ṣì ní wọn lọ́wọ́. Tí Tinubu ò declare wípé àwọn tó ṣiṣẹ́ yẹn, kí wọ́n wá wọn síta nílẹ̀ Yorùbá. Wọ́n ṣe títọ̀ wọ̀ àṣegbé, wọ́n lọ sí Ìbàràpá, wọ́n lọ gbé, wọ́n lọ sí Ogun State, wọ́n lọ gbé. Gbogbo tó ń ṣe, wọ́n ṣe gbé. Kò sí anybody, kò sí àgbàlagbà kankan ní ilẹ̀ káàárọ̀ òjire tó dùn kòkò. Àwọn Afẹ́nifẹ́ bí òṣì, wọn ò dùn kòkò mọ́ Tinubu o. Nígbà tó jẹ́ wípé ẹ̀ jámọ́ kankan lọ́wọ́ President Tinubu, ṣùgbọ́n àwọn Fúlàní wọ́n pa èèyàn 16, èèyàn 16 tó yẹ kó mójú kúrò mẹ́ẹ̀pẹ́ ẹ̀dìyẹ ló kú, kì í ṣe èèyàn. Èèyàn 16 sí population ọmọ Yorùbá tó ti kú, kí èrò president kó dìde kó sọ̀rọ̀ wípé òun fẹ́ rí àwọn tó pa àwọn èèyàn. Ẹ ti mọ̀ wípé iná ti jó dórí kókó, ewu ti wà lóko lóńgẹ́. Pẹ̀lú bí fún president dẹ̀ tún ṣe sọ tó, àwọn people tún ní gut, wọ́n ní ìfẹ́núfẹ́dọ̀. Àtijọ́ tó ti ń pa àwọn èèyàn títí yín, mélòó nínú yín ló jáde lọ ṣe protest? Tẹ́ bá ti lọ ṣe protest, kí lẹ máa mú dání? Ewé. Àwọn eléyìí mú ọmọ odó, ọmọ odó bí ẹni lọ góyán, tó jẹ́ pé tó bá gbélé èèyàn lẹ́ẹ̀kan ṣoṣo báyìí, ọ̀run làlà lẹ́rọ̀. Wọ́n mú àwọn igi burúkú, igi tẹ̀lé dúró jẹ méjì, àti tó jẹ́ wípé àwọn akọrọ, ẹ mú àwọn akọrọ tó máa fi ń ká obì lóko, tó máa fi ń ká ẹyìn lókè, tó yẹ tó bá ti fi kọ báyìí, ọmọ àfàwálẹ̀ ó máa jábọ́. Gbogbo ẹ̀ làwọn people yẹn kó dání nínú fídíò tí mo kọ́kọ́ ṣò fún yín. Ẹ lọ dá padà sẹ́yìn kẹ́tù wò. Gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ wọn, gbogbo àwọn weapons burúkú, àwọn fast weapons, àwọn weapons tó máa sọ fún yín wípé ẹ gbọ́dọ̀ ní kẹ́ lè fi defend ara yín tó bá bọ́ sí bóòlù yá mi, òun làwọn people kó dání. Pẹ̀lú bí president ṣe sọ̀rọ̀ tó, wọ́n sọ wípé no, àwọn sì máa tẹ̀fẹ̀nú àwọn, àwọn máa ṣe títa àwọn ẹ̀ mà ti tàn. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ jí, ẹ má sùn. Ewu ti wà lóko lóńgẹ́. There is fire on the mountain, there is fire on the mountain. Yorùbá nation no going back. Ẹ lọ dira. Ọláyọmí Kóìkí sọ fún yín, Ọláyọmí lòun fúnra òun gan, òun ti dira, òun ti ṣe kíni, òun ti dọkùnrin, ọkùnrin ẹ ọkùnrin mẹ́ta bí mo lẹ ṣe máa ń pè wọ́n. Wọ́n ní kẹ́ lọ dira, kẹ́ lọ prepare ara yín sílẹ̀, kẹ́ lọ máa ra oúnjẹ sílé. Ẹ lọ prepare ara yín sílẹ̀, ẹ má fura yín ní time pé à tó bá di next week, next week lè pẹ́ jù. Tí Fúlàní bá wọlé dé bí olè lóru, báwo lẹ ṣe fẹ́ ṣe? Tí Fúlàní bá wọlé dé bí olè lóru, láwọn tó ti sọ fún yín wípé this is what we going to do, nobody is going to stop us, ẹ̀yin wá fẹ́ máa dájọ́ sí. Àánú yín ṣe mí. Yorùbá nation no going back. Àgúnmu man power fẹ́yìn tẹ́ bá fẹ́ náka wẹ́wẹ́, ẹ má ti torí pé Fúlàní fẹ́ Lady K, wọ́n ti fẹ̀fẹ̀ ṣe mí. Ẹ jọ, ẹ jọ, tẹ́ bá mẹni tó fi comedy ẹ̀fẹ̀ ẹ̀fẹ̀ rí ìṣe mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi ránṣẹ́ sí kó tú mi lẹ̀. À ń sọ̀rọ̀ ẹ̀mí àwọn èèyàn, mò ń sọ̀rọ̀ man power, à ń sọ̀rọ̀ life àwọn èèyàn, mò ń sọ̀rọ̀ kọ́ wọ́n rà gúnmu tó máa fi dóbò ṣọ́rọ̀ bò lélẹ̀. Anyways, iléeṣẹ́ TL àtajà wọ́n á jẹun. Okùnú la fi ń gbé tìta. Téèyàn ò bá lóúnjẹ nínú, kò lè ṣe kíni, kò lè jagun. Tí iléeṣẹ́ TL àti gbogbo àwọn workers wọn, tí wọ́n bá lówó lọ́wọ́, wọn lè ra oúnjẹ sílé tó máa fi fèsì ògùn. So ó sì ń jọra wọn náà. Ẹ má bínú, ẹ̀yin tó bá bí nínú, ẹ jẹ̀bùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Ẹ wá ra àgúnmu man power confirm lélẹ̀, mo fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín. Ẹ máa náwó dáadáa, ẹ máa gbádùn ayé yín. Tẹ bá ń gbọ́ ọmọ tẹ́kọlẹ̀, ẹ máa tẹ́kọlẹ̀. Tẹ bá ń gbọ́ ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, ẹ̀yin lẹ́ jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin mummy mi tí àwọn daddy ti 60, 70, àṣírí ibẹ̀ lélẹ̀. Ẹ̀ nídàá tí lọ́ máa gbé bá àwọn young young boys tó máa gbé ringtone yín síta, àbí tó máa threat yín lẹ́yìn tó bá yín sùn tán láti gbowó lọ́wọ́ yín, àwọn oníwòwò yín lọ́wọ́. Ẹ̀ nídìí ẹ̀. Nǹkan tẹ́ máa rà ní ẹ̀ rà fún daddy. Ẹ̀yin daddy, ẹ̀yin náà ẹ̀ rà fúnra yín, ẹ̀ túnra yín ṣe, ẹ gbé sí body, kẹ́ wá bẹ̀rẹ̀ sí ní gbádùn ayé yín lọ. Bákan náà, àgúnmu jẹ̀díjẹ̀dí òun lélẹ̀. Àgúnmu jẹ̀díjẹ̀dí, tẹ́ bá gbọ́ ajẹ́ bíi dán. Ṣé kí n máa play voice note àwọn èèyàn kẹ́ máa gbọ́ bí wọ́n ṣe testify, àtàwọn tó fowó rà, àtàwọn tí mo fi kéékèèké tọ́ lẹ́nu wò, tí mo bù fún lọ́dọ̀ mi pé ẹ lọ gbọ́ṣẹ́ wò, kẹ́ wá gbọ́ testimony confirm lélẹ́yìí. Ẹ máa ya gbogbo jẹ̀díjẹ̀dí tó wà lára yín, Ẹlòmíì kò nídìí eléyìí, kò nídìí àgúnmu manpower yìí. Jẹ̀dí ló nídìí kó flush dànù lára. Jẹ̀dí lẹlòmíì nídìí àti flush, kọ́kọ́ flush jẹ̀díjẹ̀dí yẹn, kókó dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Ṣùgbọ́n torí ẹ mọ ohun tẹ fẹ́ lò, àdẹ̀ lè má jẹ́ mídìmídì. Bí mo ṣe ní mo sá fún ṣúgà tó kò sọ́gbọ́n à ń jẹ́. That is why I don't joke with it. Òun ní tí ẹ bá dé kitchen mi sìn, mo ní tí mo ti soak síbẹ̀, má tẹ̀ gbé wá sórí program ìjọkọ̀ ẹ lè mọ̀. Òun ni oní sísókun ọ̀lẹ́lẹ̀. Ẹ̀yin tó bá yẹ pé soak àgbo lẹ bá fẹ́, ẹ̀yin tó bá jẹ́ pé tó máa jẹ́ kẹ́ toilet, kẹ́ ya gbogbo jẹ̀díjẹ̀dí yẹn, kára yín kó fúyẹ́, kẹ́ jí láàárọ̀ báyìí, kí bàbá dárí pọ́ kó dìde, kó hallelujah, kó nàró tán, kẹ́ mọ̀ pé yes, ọ̀pá Mósè wà ní àkàtà yín. Òun ní agúnmujẹ̀dí tó wà pani tí mo fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, diabetes common l'abroad. Ẹ má bínú, ó máa wá, ó máa lọ ní ó tẹ̀ tí ń lọ. I give thanks to God, ó ti yàtọ̀ dáadáa, ó ti change gan gan. Mo dúpẹ́ lọ́wọ́ daddy mi alátìlẹyìn mi, ẹ ṣeun gan sir. Now, diabetes ó common gan l'abroad. Nǹkan tá a dẹ̀ ń jẹ jẹ̀díjẹ̀dí ló dẹ̀ padà result sí diabetes. So gbogbo ẹ̀yin mummy, daddy tẹ́ bá ní diabetes, ẹ pè mí kí n fún yín ní fóònù ọba iléeṣẹ́ TL Natural Herbal. Ṣẹ́rí oògùn diabetes wọn, two pack péré lẹ máa lò, àláfíà bá dé. Ẹ bá mọ̀ pé Jésù lolúwa, ẹ gbégbá ọpẹ́, ẹ ké hallelujah, hallelujah, mo yẹ mo yege. Ẹ ké hallelujah, mo yege, ara mi legun tàná lọ kókókó lára ọ̀tá lé. Ẹ tún gbúrò diabetes mọ́, inú yá dùn, ayọ̀ yá kún. Kò ní sí pé ẹ máa máa ṣe kẹ́lẹ́kẹ́lẹ́, kẹ́ má fara kọ́ nǹkan kó má lọ di egbò, torí ẹ tó bá ti ní diabetes, tó bá ṣèṣe, egbò yóò ní san, egbò àdájẹná diabetes máa ń fà. So kí ìwé má bàa ṣẹlẹ̀, èyí tẹ́ bá ní diabetes, abẹ́lẹ́ tó ní diabetes, ẹni kan pe fóònù nọ́mbà tẹ̀ wọ́n lójú screen yìí kí n fún yín ní fóònù nọ́mbà iléeṣẹ́ tí yẹn Natural Herbal. Tó bá sì jẹ́ àgbo jẹ̀dí ni, wọ́n ní àgbo jẹ̀dí tẹ́ lè fi ọtí lò, wọ́n ní tẹ́ lè fi omi soak. Egbògi lélẹ̀ báyìí, root ni, root ni. Ó ní bó ṣe máa bá yín gbé wọlé sí country tí wọ́n bá kí ń gbé wọ̀. Ó ní bó ṣe máa bá yín pack ẹ̀, bó ṣe máa bá yín pack ẹ̀ náà. Tẹ́ bá yín pé pépà kan wà lára ẹ̀mí ìfẹ́ fìkan tó wà lára pépà yẹn wọ̀nyí, ó tó máa bá yín kọ sí nìyẹn tó máa fi gbé wọlé. So bó ṣe jẹ́ nìyẹn. So tó bá dé jẹ́ àgúnmu náà ni, òun ni. Tó bá dé jẹ́ pé ti di ẹ̀ manpower náà ni, òun nìyí. Ẹjọ́, ẹ má gọra yẹ, túra yín ṣe. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjà, mi ò lè ní kẹ́yìn náà má dóbò, but ẹ rọra dóbò. Ẹ̀yin ti Nàìjà, kó má lọ jẹ́ ibi tẹ́ ti ṣe gbagbagbagba lọ́gànjọ́ òru lẹ́ẹ̀mọ́ gbọ́ gogogogo lẹ̀ nílé dìde. Nígbà tí iṣẹ́ bá ti wọra, tẹ́ ti ranjú kan tó ti wọra, èyí tó wọ́n máa sọ fún yín pé ò gbọ́ pọ́nkanlẹ̀ wá nílẹ̀kùn bó ò gbọ́ ròbọ̀ wá ní ìbọn bò mí ò tiẹ̀ gbọ́ ẹ̀ nígbọ̀n kankan. Ọmọ gáṣà kẹ́yìn létí lọ ni. Gbogbo ẹ máa nọ̀rọ̀ tán, gbogbo body máa nọ̀rọ̀ tán. Kódà kọ́ nà sí yín AK 40 100, kọ́ nà síwájú orí yín lọ́wọ́ yẹn báyìí, wàhálà ẹ̀ tẹ̀ ní ṣe bí pẹ́ rí kankan. Ohun tẹ̀ ṣe yẹn lẹ máa focus sí, because ilé máa jí yín tán finally ni. So bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi tẹ́ bá fẹ́ ra aṣọ, mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin alábàárà mi, alábàárò mi, gbogbo ẹ̀yin tẹ́ patronize mi, tẹ́ ń bá mi rajà, ẹ ṣeun gan ni. Thank you so much. Ẹ ní wo àkísà kẹ́yìn aṣọ, ibi ò ní ṣẹlẹ̀ sí yín, ìdààmú ò ní dé bá yín. Fáǹfààní èyí tẹ́ bá ti patronize Lady K Ìfẹ́ Olúwaṣọ, I have aṣọ gidi, I have jewelries. Báwo lẹ ṣe fẹ́ sí ẹ, name it. I have beautiful fabrics. I have different different type of fabrics. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí. I have fabrics of $20, I have the one of $50, I have fabric of $30, I have fabric of $100, $150, highest $150. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Tó bá jẹ́ àwọn aṣọ òkè tó ti rán, I have different different style, different different design of aṣọ òkè and different different colours. Aṣọ òkè tó ti rán, just ready to wear, just put it on when you are going out for your location. You don't need to look up and down for tailor. Tó bá dẹ̀ jẹ́ pé Kampala náà ni, àdìrẹ ó wà pa, òun lẹ́ wò wọ́n lẹ́yìn mi. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni. Tó bá jẹ́ three quarter gown, I have different different type of three quarter gown. Aṣọ wà ń bí, ẹ má dààmú kiri. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ pè mí kájọ ṣe video call, kí n fi àwọn aṣọ wọ̀nyí, kí n ṣó yín láṣọ, kí n dẹ̀ bá yín send ẹ̀. Ẹ̀yin tẹ́ bá wà ní Canada bíbá ìgàn tọ́dọ̀ yóò bá jìn, mo lè sáré wọ bus tẹ́ nídìí owó shipping. Mo lè wọ bus kí sáré mu lọ fún yín. Mo máa lọ ń deliver ọjà bẹ́ẹ̀ fáwọn èèyàn. Tí bá ti rí pé ah ah, 20 minute bus, 30 minute bus náà, èyí tí máa fi ní kẹsàn-án owó shipping, tá máa ṣe lọ́wọ́ máa dash post office lówó.
Aṣọ yìí ti dọ́dọ̀ yẹn, ti ráṣọ yìí lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀yin tó bá dẹ̀ yẹ pé Canada náà lẹ bá tún wà, tó bá tún jìnnà, má bá yín ṣe kíni, má bá yín ship ẹ̀. Ẹ̀yin tẹ́ bá tún wá sí ní Canada, ṣé France ni, ṣé Italy ni, ṣé Germany ni, country wo, ẹ name it, kò sí country tí mi ò ship aṣọ lọ. Kò sí country tí mi ò lè ship aṣọ wọ̀. Any country, má bá yín send ẹ̀, tẹ́lẹ̀ má gbaṣọ yín tí ò sí àní-àní, tí ò sí ṣùgbọ́n tàbí kankan, tí kò sí lọ kábọ̀ kankan níbẹ̀. Aṣọ yín máa tẹ̀ yín lọ́wọ́. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ pè mí, ẹ wá raṣọ. Ẹ fẹ́ raṣọ fún yàn ni, ah, Lady K, bá mi send aṣọ séyàn níbí báyìí báyìí, ẹ̀yin ẹ pè mí, màá bá yín send ẹ̀. Anybody tẹ́ bá fẹ́ raṣọ fún, gbogbo ẹ̀yin Christian mommy, Christian daddy, mo láwọn aṣọ tẹ́ lè rà fún pastor, tẹ́ lè rà fún àwọn èèyàn fún Easter. Ọdún ayọ̀ ní gbogbo wa máa ṣe. Mo láwọn latest latest wears tó ṣẹ̀ṣẹ̀ dé, ó kún bíbà yìí bíbà. Lace wà, Ankara wà, Ankara mix with lace wà, damask. I have different different beautiful colour and beautiful styles. Mo ní damask with aṣọ òkè, mo ní damask lásán. Àwọn damask tó ń lò sí kì í ṣe tàwọn ayé àtijọ́ tó máa ta gangan o. Ẹlòmíà ní àmì ò fẹ́ damask tó máa ta gangan tó fi wé gèlè. No, àwọn latest wears, latest in town, mo ní wọ́n bíbà, ó yapa síbí. Tó bá dé jẹ́ pé ṣòkòtò àtẹ̀wù lẹ́fẹ̀ẹ́ yìí, mummy, tẹ́ bá like ṣòkòtò àtẹ̀wù, I have them. Tó bá jẹ́ kaftan lẹ́fẹ́, ó wà. Tó bá jẹ́ Senegal, mo láwọn Senegal lace tó fine dáadáa. I have Senegal lace tó beautiful, tó dẹ̀ ní inner, tó ní gèlè, ó wà bí. Tó bá dẹ̀ jẹ́ wípé àwọn kaftan lace lẹ́fẹ́ with L tie, with inner, ó wà. Ṣìmí wà nú ẹ̀, inner wà, ó wà. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn skirt and blouse tí wọ́n lining lẹ́fẹ́, mo ní wọn. Tó bá jẹ́ àwọn Ankara cotton, Ankara, real Ankara tí kì í ṣe Ankara oní nylon, mo ní wọn bí báyìí. Gbogbo ẹ̀ ló wà bí báyìí. I have more than, let me say, 10 type of Ankara. Yes, ni mo ní ní bíbá Ankara. When we are talking of Ankara, I have different different type of Ankara ní bíbá. So please contact me. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ patronize mi. Ojú òní tìyìn, àwọn ọmọ yóò ní dọmọ ọlọ́mọ, èkúta òní dé báyẹn ní nìkan ṣayẹyẹ. Tó bá dẹ̀ jẹ́ African food náà ni, ẹ pè mí. Mo ní gàrí Ìjẹ̀bú. Gàrí Ìjẹ̀bú àti lọ sí summer yìí. Tẹ́ bá fẹ́ máa mu gàrí Ìjẹ̀bú, tẹ́ fẹ́ mu gàrí Ìjẹ̀bú àti omi tútù, àbẹ́ like ẹ̀ fún ẹ̀bà séètì ẹ̀ àti bó ṣe máa lẹ̀ yẹn, call me. Mo ní gàrí Ìjẹ̀bú, mo ní èlùbọ́ iṣu, èlùbọ́ gbódo tí wọn ò mix. I can bet it. Tẹ́ bá ra èlùbọ́ Lady K jẹ, you will patronize me again. Kì í ṣe èpè. Oúnjẹ alálàáfíà, oúnjẹ alálùbáríkà ni. No chemical preserve nínú African food mi, no chemical preserve. Kò ń ṣe àwọn ìtẹ́ máa ṣe tó máa máa rùn. Tẹ́ bá ro èlùbọ́ mi báyìí, á máa rùn ni, wọ́n ti mix láfún, mix gbogbo ẹ̀ mọ́ra wọn. No, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ mi, ọ̀gẹ̀dẹ̀ lásán ni, kò ní mix. Fún ẹ̀yin tẹ́ bá ní diabetes, àbẹ́yìn tẹ́ like ẹ̀, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ ó dá ní jíjẹ fún ọkùnrin, ó máa ń jẹ́ kó lóòótọ́, kó ṣe kíni, kó ṣiṣẹ́ dáadáa. Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ ní jíjẹ. Tó bá dẹ̀ jẹ́ èlùbọ́ iṣu gidi náà ni, iṣu gidi tí kò ṣe mix wọn pẹ̀lú láfún, èmi ni èmi ò lélùbọ́ tó mix. Tó bá dẹ̀ jẹ́ rice ọ̀fadà, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ pé ẹja panla, panla ọsàn tí wọ́n ti debone, tí ò légungun, ó wà. Tó bá dẹ̀ jẹ́ crayfish, ó wà. Irú tó lè lo wọ́n yí ẹ̀ lọ́wọ́ yín nínú ilé, Lady K Ìfẹ́ Olúwa Show ó ní. Lady K African food is available here. Ẹ pè mí. Tó bá gba kí n bá yín gbé wá anywhere tẹ́ bá wà, ẹ̀yẹ kan pè mí pé, "Lady K, this is my location." Tó bá jẹ́ ibi tí mo lè wọ mọ́tò wá ní, I have different different type of truck, trolley tí mo máa fi ń pack nǹkan lọ fún àwọn customer. Bó bá ṣe pọ̀ sí, I will send it to you, màá gbé wá fún yín. Tó bá jẹ́ tí mo lè wọ bọ́ọ̀sì wá ni, èmi ò ní mind, I will come. Máa fi time mi sílẹ̀, I will come and deliver it to your doorstep. Tó bá dẹ̀ jẹ́ pé tí mi ò lè wọ bọ́ọ̀sì wá ni, màá bá yín send it through DHL, mo ní DHL, through post office, wọ́n á gbé wá fún yín 3 days. Tó bá ti jẹ́ within Canada, 3 days ó pẹ́ jù. Ìmí gan 2 days, ìmí the following days, post office máa deliver ẹ̀ fún yín bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. So ẹ pè mí, ẹ patronize mi. Mo ní semo, mo ní poundo yam, ọlá ọlà, ọlá ọlà gidi ni mo ní, ọlá ọlà ni mo ní, ó wà available. Ẹ pè mí kẹ́ wá bá mi rajà. Ojú òní tí ẹ ní nìkan ṣayẹyẹ. Jewelries náà dẹ̀ wà, àwọn set of jewelries, àwọn jewelries tó ná gold pa, tó jẹ́ wípé tẹ́ bá lanu yín sọ fún yàn wípé this is not gold, ló máa believe. Àwọn jewelries tó fi ṣe kíni, tó fi ná gold, I have them here nínú bíbá náà ni.
Okun bí set consume lóríṣiríṣi, ó wà available. Tó bá tún wá jẹ́ spiritual items ní, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ patronize mi náà for my spiritual items product. Thank you so much. Tí bá sọ fún yín pé I have àwọn confam confam spiritual items product, ẹ trust me, mi ní mo fò fún yín. Ṣọ́ọ̀ṣẹ̀ ṣẹ́gun lẹ́fẹ́, ọṣẹ àánú, ọṣẹ àtúndè, ọṣẹ àṣínà, ọṣẹ àṣeyọrí, I have them. Àbí pef, àbí oil, oil ìṣẹ́gun, oil àánú, oil àṣínà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àbí ẹni tó máa ń làlákàlà, tó máa jẹ lójú oorun, àwọn kan tẹ́ lè lò láti conquer ẹ̀, láti stop gbogbo àwọn àlá burúkú yẹn, call Lady K Ìfẹ́ Olúwaṣọ for any kind of spiritual items. Àdúrà gbogbo wa máa gbà ní agbára Ọlọ́run, ànígbàgbà tí àdúrà. Ìwọ tó rí wípé yes, ìlú tó wà, wọ́n ṣe one or two things, àbó ṣáà ó need anything láti fi prevent yourself, you need everything spiritual items to prevent yourself, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ, ó wà available. Máa bá yín wrap ẹ̀, máa bá yín pack ẹ̀, máa send ẹ̀ sí any country tẹ́ bá wà. Ẹ ṣe kí ni, ẹ gba ọjà yín. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Ojú òní tiwa mi ní wá yín tí láṣẹ Èdùmàrè. Yorùbá nation, no going back. Ilẹ̀ Yorùbá kò ní dohun ìtàn aburú ní àṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, ẹ tan notification bell yìí o. Anytime ló lè di woro sí woro. Tó bá di woro sí woro, àá tètè gba yín láago, àá já yín sí. Ogun ò ní kó wa ní àṣẹ Èdùmàrè. Ire o.